Dúró. Ǹjẹ́ ní gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó ní àwọn nǹkan kan tí o gbọ́dọ̀ mọ̀. Àkọ́kọ́ náà, ọmọkùnrin tó bá ti ń wo bóyá bí 18 years sí 20 upward, o gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan. Kí làwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ ni pé o gbọ́dọ̀ mọ ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, o gbọ́dọ̀ mọ right ẹ̀, o gbọ́dọ̀ mọ àsìkò tó yẹ kó sọ̀rọ̀ àtàsìkò tó yẹ kó dákẹ́. O dẹ̀ gbọ́dọ̀ mọ ìgbà tó yẹ kó kúrò, even tó bá lọ sí party àbí tó bá wà lóde. For example, wọ́n láwọn fídíò kan tí mo fẹ́ gbé sókè sí. So o mọ̀ pé o lẹ́tọ̀ọ́, tọlọ́pàá bá dá ẹ dúró, bóyá òun drive mọ́tò, òun lọ, ọlọ́pàá wá dá ẹ dúró lójú ọ̀nà, sọ mọ̀ pé o lẹ́tọ̀ọ́ láti tan kámẹ́rà, most especially kí ní AI glasses yẹn, AI glasses tí wọ́n ṣe ń sìn. So o ní ìdẹ̀, gbogbo wa la ní ìdẹ̀ láti lò láti fi máa record kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́sìn yẹn, torí tó o bá kùnà láti ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó pàdánù ẹ̀mí ẹ̀. Ó ṣeé ṣe kó pàdánù ẹ̀mí ẹ̀ láì expect, lọ́nà tó lérò, torí pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Àwọn fídíò kan bẹ tí mo gbé sókè ń sìn, ní màá gbé sókè láìpẹ́ ń sìn. Àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ pé àwọn kan wà tó dáa nínú àwọn ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ pé wọ́n ready àti intimidate ẹ̀, tí wọ́n bẹ tó dẹ̀ jẹ́ pé they can do and undo. Kò sí nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n bá dá ẹ dúró nítorí owó. Ṣùgbọ́n when you know your right, tó bá mọ̀ ẹ̀tọ́ ẹ pé ẹ̀tọ́ mi nílé tó yẹ kí n ṣe fọlọ́pàá, o ní right láti record ọlọ́pàá. Ọlọ́pàá lè sọ fún ẹ pé o ní right àti record òun tó bá wà lẹ́nu iṣẹ́ kìnìkan kìnìkan. Òfin òun ni mo gbé sókè. High Court ti sọ ní Nàìjíríà pé you have right to record the police while he's taking his job. Síwájú kí n tó máa bọ́rọ̀ mi lọ, ìjà kọ́kọ́ jọ wo fídíò yìí.
Hello, it's against their, they are not searching you outside. You must enter office. This is police station.
Ọlọ́pàá dá ẹ dúró, wá tan kámẹ́rà, torí wọ́n lè tí òun ṣe tiẹ̀, wọ́n lè dìlé ẹ lórí. Tí òun ṣe tiẹ̀, wọ́n á dìlé ẹ lórí.
Oga, who is the owner of the car?
I'm the owner of the car. They asked me to park and I parked. Did I do anything wrong?
This is my laptop for work.
Why do you ask him to park?
They said they want to search.
He said he asked you to park.
He did not. He did not. It's because he said it now. He did not. He did not.
Why are you telling us?
No.
Oga, you
I'm not now. Why you pushing my feet? They want to search them. That's their luggage. You will not tell me what you for jare.
Park your
No that brought that now.
No right.
No that brought that now.
No right. No right. No right.
Hello.
Can I see you? Can I see you?
I'm right here.
Can I see you, Mr.
Hey, see the video.
Yes,
Yes, right.
I have the right to video. I don't feel safe. I've got all these.
Yes, sir. It's our husband. You cannot video me. I'm not.
I can video you. You cannot take my phone. You cannot take my phone. Give me your phone. Let me call I will call the embassy.
Ogun máa ń sìn lọ lójú òpópónà, ọlọ́pàá dá ẹ dúró. Ǹjẹ́ o lo bóyá o lo kòtò àbí o lo kòtò kan, wọ́n dá ẹ dúró. Kọ́kọ́ dúró, má rush ara ẹ̀. Èèyàn lẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀, èèyàn nìwọ náà. Farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó wà nínú mọ́tò, ń drive lọ, farabalẹ̀ rí pé ó tan kámẹ́rà ẹ̀, torí nǹkan tí ó sì inú mọ́tò ẹ̀, wọ́n lè gbé síbẹ̀ tó bá apply wisdom. Ó wá tan kámẹ́rà ń sìn, ọlọ́pàá wá sọ fún ẹ pé o ní right láti record. Ó wá jẹ́ kó yé wípé you have the right to record it because for the safety purpose. Níbẹ̀ yẹn, ìwọ àti wọn lẹ́jọ́ wà ń bẹ̀. They can do and undo, kò sí nǹkan tí wọ́n lè ṣe. But the only thing ni pé o ò ní right láti máa jágbe mọ́ ọlọ́pàá, o ò ní right láti máa pariwo mọ́. Wàá farabalẹ̀ with confidence, wàá sọ̀rọ̀. Ọkùnrin, o gbọ́dọ̀ ní ìkìyà, o gbọ́dọ̀ nígboyà láti lè ṣe kíni, láti lè face any challenges. And then bóyá wá ní case pẹ̀lẹ́ nìkan, you don't need to be afraid taking the case to court. Gbogbo wa máa jáde pé ẹnìkan sọ pé ẹja kápá pàdé court, tó ò ní láti máa jáyà rárá lórí ẹ̀. Ṣùgbọ́n àtàwọn ẹgbẹ́ wa ti wòye pé o ní right and then o wà lórí right ẹ̀, tí èsì pé bóyá o ṣàlùmọ̀kọ́rọ́, kò sí ọmọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin ò ní ìdá tí máa jáyà rẹ, àbí kó wọ́n gán máa bẹ̀rù láti sún èèyàn lọ sí court. O ní ìdá àti bẹ̀rù pé ẹlòmíì ti máa ń, ó ti kọ́kọ́ máa ń defeat rẹ̀ even before Kó tó di pé wọ́n defeat ẹ̀. So gẹ́gẹ́ bí ọkùnrin, torí in tó ń control pọ̀, you have a family, you have a wife. Tó bá ti wà, wọ́n ní ó ní teacher àwọn kan tó máa ń sọ ní, "Don't be coward. Coward dead before their death." So má sojo, torí before kó tó di, wọ́n ní kó tó bá ti sojo, kógún tó dé gan lógún ti máa jà ẹ̀. So peace and love, don't play.